Burúkú gan, kí ló ṣẹlẹ̀ gan? Lábẹ́sẹ̀ ìjọ
Ó fọ́ o. Ah, ah, wá ó tó.
Kí ló ṣẹlẹ̀ ládùúgbò yìí gan? Kí ló ṣẹlẹ̀?
Wá, àmọ́ fún bọ̀bọ̀ yìí lẹ̀.
Jọ torí tọ́lọ̀ whatever tó bá wà láàrin, ṣó ń gbọ́ mi, máa mú lọ kẹlọ yan.
Àṣejọ.
Máa tẹ̀lé, máa tẹ̀lé lọ.
Wẹ́rẹ́ wọ́n ni yẹ́ dání wẹ́rẹ́ ọmọ ìgbàlẹ̀kùn bí ìgbà tí pẹ́lẹ́ bí tàbá lu bá lu ara bọ́ọ̀dì mọ́tò wẹ́rẹ́ wọ́n ni yẹ́ tí bá ti gbá etí ẹ̀ tì kọ́ pẹ̀lú ọ̀pá ni dání wẹ́rẹ́ ó dàgbà.
Tó bá máa mọ̀ pé mi ní kọ́, ẹ sọ fún mi ló fò. Tó bá máa mọ̀ pé mi ní kọ́, èmi mo ẹ̀ṣẹ̀ ń gbá géètì báyìí. Sọ̀rọ̀ náà, àbí ṣé màá mẹ́ àbí bàbá ẹ̀ ló máa gbá géètì báyìí? Ẹ sọ fún mi bọ́ná ti rí ẹ tó bá yẹ pé bóyá àwọn kan wọ́n ti ń gba wèrè. Your fault. Ẹ máa mẹ́, kí ló ń ṣẹlẹ̀? Ya máa mú eléyìí, kí ló ń bọ̀? Ẹ ti jẹun.
Ọlọ́run, kí ló ṣe ń fi ọmọ yìí pa mí lẹ́kún? Kí lẹ̀ṣẹ̀ mi gan-an? Ó dẹ̀ dáríjì mi. Kó bá tiẹ̀ jẹ́ ọjọ́ kan, jẹ́ kó ọmọ yìí ó pa mí lẹ́rìn, má jẹ́ ó pa mí lẹ́kún mọ́. This is too much. I'm tired. I'm tired. Ọlọ́run, ṣàánú mi. Ó ti sú mi. Ó ti sú mi.
Bẹ́ẹ̀ mọ̀ sá ṣẹ́ ò jí ọlọ́pẹ́.
Mo serious. Ṣáà mọ báyìí torí lórí WhatsApp status mi. Mo ti bẹ́ẹ̀ gẹ́ẹ̀tì mi. Oh, welcome, my pretty Princess. Eh? Well, now that everything is set, gbà wo ló ń bọ̀ Nàìjíríà? Eh, next week, ìyẹn náà máa dà. Eh, I'm sure pé wọ́n ti lẹ́ran létí dáadáa ń sìn yìí o. Oh, that's very good. Well, I can't wait to see you. Má worry ọkọ mi, màá pè ẹ́ padà ní alẹ́, ṣùgbọ́n dẹ̀. All right, darling, I love you so much. Bye, baby. Ẹ Àtọ́kẹ́. Wà. Dúró, omi ẹran tí mo ní mo fẹ́ fi ṣe jollof rice dà? Mo ti tú bíbá mi ò rí, mo ti tú bẹ̀yẹn mi ò rí, mo ló gbé sí. Ṣo fẹ́ máa fọwọ́ pa mọ́ọ̀pù mọ́ra ni? Gbé sílẹ̀ náà, ọwọ́ tó fi mú mọ́ọ̀pù fẹ́ tó fi yẹn tó ń jẹ mi ni. Look at this. Gbé kinní sẹ́yìn. Omi náà dà báyìí. Ah, okay, one. Ah, ṣé Yusuf fáwọn ajá yìí lóúnjẹ?
Bẹ́ẹ̀ni.
Kò fún wọn lóúnjẹ?
Ó fún wọn lóúnjẹ, ó fún wọn lóúnjẹ.
So kí ló dé tó ń pariwo báyìí? Bóyá gbé tẹ̀lé mi lọ.
Èrò Sọlá, kí ni nǹkan tí mo ṣe fún ẹ gan-an tó ń dùn èmi àti bàbá ẹ nínú fún ọjọ́ kan? Kí ni nǹkan tá a ṣe fún ẹ? Ó lè mọ̀ pé ò ní níwájú, ò ní lẹ́yìn. Pẹ̀rọ ó gbogbo ọwọ́ ẹ̀ fẹ́ jẹ. Níbo ló ti ní gbogbo eléyìí? Ẹ Pẹ̀rọ, ẹ Àṣàbí mi. Ó ti ẹ̀ jẹ́ pé ọ̀sẹ̀ kan kò dùn wá nínú, wàá rí bí láyé ẹ̀ ṣe máa yí padà. You have a better life. Why all these things? Why? You have to change for better. Jọ̀ọ́ ọkọ mi, ṣàánú mi Àṣàbí. Ọlọ́run, olójú ẹ wà, wọ́n bẹ̀rẹ̀ kí n fojú sunkún ọmọ yìí. Àṣàbí.
Mo ti gbọ́ màlẹ̀, má worry, máa change.
Màlẹ̀? Kí ló ń jẹ́ màlẹ̀? Ẹ́ Àṣàbí.
Mọ̀mísí, mọ́dà, ìyá, màámi, nǹkan tó ń jẹ́ màlẹ̀ nìyẹn.
Mo ti fi gbogbo ẹ̀ lọ́wọ́.
Ṣeun o. Ẹ ọkọ mi.
This place is nice, but why does she be hotel?
Obi, má jẹ́ ntàn ìjẹ́ àwọn èèyàn púpọ̀ tí mo kó máa dé. So mi ìdẹ̀fẹ́ kán wá bò ń bá àdẹ mọ́nu ilé. Nǹkan decide pé òkè jẹ́ ìrora lọ book hotel. Mo ti book hotel láti 2 weeks o.
Ah, mommy.
Yes now.
For what?
Ah, for your rest. And ọ̀la, a ní ká tọ̀kẹ́ wa báyìí. Tó bá fẹ́ ránṣẹ́. Ìfẹ́ àwọn tuntun ń jẹ oríṣiríṣi ilẹ̀ ilé. Tó wà ń gbé tí a máa gbé lọ tó máa jẹ.
Ṣé oúnjẹ wọn dá ń bí ni?
Oúnjẹ wọn dà.
Well, I miss your cooking, so.
And miss my baby.
This is one of the best hotels in the city.
Ah.
I'm sure you're gonna like it.
My sister. Thank you. Now that my daughter, you don't want the AC?
Yes, ma'am.
Okay then. Oh yeah.
Let's go.
Mo ti ní kán mo pè wọ́n ní ẹ̀kan AC lẹ̀ gbogbo ẹ̀ máa ṣá lálálálá.
Thank you.
Ah, inú mi dùn, Olúwa ṣeun òyìnbó mi.
Mommy.
Ọmọ mi àtàtà, mo miss ẹ bí.
Oh yeah, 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 yeah. Oh yeah, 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 yeah. Mamo, mamo. Mamo, mamo, mamo kí ẹ̀yin fẹ́ dúró. Ẹ̀rù bá yín lẹ ṣe ń bẹ́.
Adé come abeg. Ọ̀gá wa bí kò ṣe èrè, you dey mad, you dey craze. Kí lè lé o, ilé ọmọ òkè, wọ́n kọ́ ṣe ń wò. Ó ti mú wọlé jẹ. Irú ilẹ̀ máa tó bá sọ̀rọ̀, mo máa fọ́ ògbó ẹnu ẹ̀. Sórí wa, irú ilẹ̀ máa ń dojú tàwọn tó máa ń ṣe dread. Tó bá ń gbọ́ tó bá nínú gọ́líbù gọ́gọ́, ya yín ni màá mú o. Bàbá, ẹ jẹ́ ká máa lọ.
Mr. Gọ́líbù fílẹ̀jọ.
Ẹ wọ ọdún mọ́tò ká máa lọ.
Gọ́líbù. Wo, ó yẹ kí dáná sùn yá ẹ ni bàbá wèrè. Ó ń ṣe dírẹ́dì wèrè, ó ń ṣe fine boy.
Where's my bag? O fẹ́ lọ ṣe kí ni? O fẹ́ lọ gbé ibo ló wà? Ah, handbag mi ò filẹ̀ sókè. Kọ́ba lè jí àbí? Kọ́ba lè mú nǹkan nú ẹ̀. Ṣé o mọ̀ pé valuable items wà nú ẹ̀ ṣá? But why were you so daft? Go get my bag! Idiot! Òpònú òṣì.
Hello. My name is Gbenga Adeniyi.
You have to be stupid. You have all nerves and guts to come and meet me and introduce yourself. Are you high?
I'm sorry. I've been noticing you about 3 days ago, so that's why I just came to appreciate.
Will you shut your mouth?
Wow.
What do you mean you've noticed me? Oh, gbádùn ṣá. Guy, will you get the hell out of my sight?
Okay, it's okay, it's okay, it's okay. Just calm down.
Bye!
Calm down.
Idiot ẹ̀rí ìmúra. Orí òjijì èmi wọ́n náà fẹ́ wá báyọ̀ sọ̀rọ̀. Nuisance.
Kí ló tún ṣẹlẹ̀?
Kí ló ṣe? Orí idiot yẹn ni tó ní kó fẹ́ wá bá mi sọ̀rọ̀, fẹ́ kí mi. Kinní kan.
Jọ mí lójú. Ó dẹ̀ máa take it easy. Ta ló máa rí ẹ bó ṣe pretty tó fine tó jọkùnrin tí ò ní fẹ́ sọ hello or hi? Mi ò ṣe ni kò gbà náà.
Irú ọ̀rọ̀ wo ni wọ́n ń sọ lẹ́nu? Gbogbogbò kò fi mí lọ́rùn sílẹ̀ jàre. Kọ́kọ́rọ́ mi dà, báàgì náà dà. Please get inside.
I don't get it anymore.
Hello.
Kí lẹ fi palẹ̀ ṣe báyìí dẹ̀?
Láìdé, kí ni wọ́n rò pé a tún lè ṣe? Kí ló yẹ ká ṣe tá a ti ṣe?
Ẹ má bínú, nǹkan tèmi ń rò ni mo fẹ́ sọ. Ṣé tá a bá wáṣẹ́ fún pẹ̀rọ̀, ṣé kò ní better báyìí?
At least gbogbo jàgídíjàgan tó ń ṣe yìí bóyá ó máa dínkù. Tó bá busy, I think she will stop all this nonsense.
Ó ní point, ó ní point, because èmi náà ti rò ó bẹ́ẹ̀ yẹn. Wọ́n tèmi ti ẹ̀ rò ní pé tó bá ríṣẹ́ kò ní lè máa ṣe jọ̀ngbọ̀n káàkiri wọn. Alternatively, mo tún rò pé ìkọ́nú àwọn ọ̀rẹ́ mi kò máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, but mo wá rò pé hey, ṣé pẹ̀rọ nílò bá wa lójú jẹ́ níbẹ̀ nígbà tó bá bẹ̀rẹ̀ wàhálà ẹ̀?
Okay.
Gbogbo ọ̀nà dẹ̀ mọ́ ló ní jọ̀ngbọ̀n tẹ́lẹ̀. Wọ́n tiẹ̀ lè má fẹ́ gbà gan pé ah, irọ́, àwọn ò ní lè fún níṣẹ́. That's another thing.
Ọlọ́run máa ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ṣàánú mi lórí ọ̀rọ̀ Pẹ̀rọ. Má jẹ́ n jẹ̀bi lórí ọmọ.
Ọlọ́run kọ́ ló máa sọ fún pé Ọlọ́run má jẹ́ kí n jẹ̀bi. Ìwọ gan ni problem tí ọmọ yẹn ní.
Dear,
Láìdé, you are the architect of all these problems now.
how?
Good. Nǹkan tí o mold pẹ̀rọ̀ sí ló dà yẹn. Ṣebí nígbà yẹn, nígbà tó bẹ̀rẹ̀ wérewère, mo máa ń sọ fún ẹ pé spare the rod and spoil the child.
Hey.
Tí wọ́n máa sọ pé ẹ̀ tá a bá fọwọ́ ọ̀tún gbọ́mọ wí, àfọ̀sì fàmọ́ra, ṣé bó náà nìyẹn sì?
Ah. Ah.
Wo nǹkan tó dà lé ní, yàtọ̀ ṣe Ọlọ́run ayẹ kò jẹ̀bi. Ó ti jẹ̀bi already, Láìdé.
Ọlọ́run ní jẹ́ ń jẹ̀bi. Sọ èmi ní gbogbo ẹ̀bí sìn.
Ah, oh my God. So àjọbí ni, but ọmọ burúkú tìyẹ́ ẹ̀ ni, ọmọ tó bá dání bàbá.
Ṣé bá jọ bí ọmọ ẹni díẹ̀? Ẹ́ sọ nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn.
Oh Lord, bí ṣe máa sọ nìyẹn.
Ọmọ burúkú ni tìyẹ́. No problem, kò sí wàhálà.
Adébí máa ń sọ ńgbà yẹn, á dàbí pé èmi mo láṣejù. Ó wá délẹ̀ tán sí, ó mọ bó ṣe máa jókòó tì mí. Now you want my advice. This plan, we will give her job. Tó bá dẹ̀ tún ti gbé ṣèpá lébẹ̀, àtún lè kúrò. Àwa kò òun àtìyẹ́ ẹ̀. Don't know. Ṣé bí nǹkan tó wá rò pé ó máa kù wá àtiwá ẹ tó bá dọ̀là, ṣùgbọ́n náà nìyẹn. Ọlá tó ń sọ náà lélẹ́yìn náà.
Oh yeah, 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 yeah. Oh yeah, yeah.
Àmọ́ kílé tó gbé bọ̀ náà, bá a gbé bọ̀.
Ẹ calm down, òun náà ni mò ń bá a sọ, máa gbélé. Màámi ò mọ̀kọ́ tó ṣẹlẹ̀, jẹ́ kó sì máa gbá bọ̀ wọn lọ.
Mo fẹ́ gbá bọ̀.
Turn by turn ni now.
Tó bá kẹ́ ẹ̀ wà bọ́ síbẹ̀.
Bá ti play tá a máa play.
Ọ̀gá ṣọṣọ wa ń ké.
Ó ní kẹgbẹ́nu dákẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ráyè.
Wo ẹ gbà bọ́ lọ́wọ́ ẹ̀.
Tó bá ó ya wèrè ni.
Kí ló ṣe ẹ, ṣé òun wà ní?
Máa paná sìgá lójú ẹ̀ ṣó ń bẹ ni.
Máa gbá ẹnbi tó ti ń mí o.
Ọmọ kan ọmọ ìyá ọmọ ìyá ọmọ ìyá ọmọ ìyá ọmọ ìyá wọ́n ń bẹ́ ni wọ́n ń bẹ́ ni àwọn náà fẹ́ wàhálà wọ́n ń bẹ́ ni fi wọ́n lẹ̀ o.
Àbí wèrè lélẹ́yìí. Ẹ fẹ́ wá wo ẹni tó ń súnmọ́ yìí, èèyàn mi ni, àlùjọ náà mi, àlùkùránì mi ni o.
Ìyẹn wá ń kọ ìtumọ̀ ń sìn.
O ìtumọ̀ àbí ẹ má wọrí ó simple gan.
Ó ń sọ fún mi pé ìtumọ̀ yẹn ṣe bó kàwé àbí ó ti yẹ, má wọrí.
Ẹ nà nǹkan tó wá ṣẹlẹ̀ má wọrí tí wọ́n lẹ̀ fi wọ́n lẹ̀ ọmọ nǹkan lọ́wọ́ ta tẹ̀ wá ikọ̀ kọ́nu yóò gbà bọ̀ yẹn.
Láyé níbí.
Kò ṣe ọwọ́ rí ìbílẹ̀ kí ló ṣẹlẹ̀ sójà wèrè ni kí ló fẹ́ ṣe?
Pápá náà Ọlọ́run.
Sọ̀rọ̀ ó yá bá mi ta àbúlórí
Ṣé o rí pé gbá bọ̀ mọ́ mi ni?
Ó ti yẹ, ó ti yẹ.
burúkú lélẹ̀ sọ fún mi kí ló fẹ́ ṣe. Ẹ́
Ìwọ kò má jẹ́ kó bá àjù báyìí lọ.
Tó bá bá àjọ ẹ lọ sí lórí ilẹ̀ wa ẹ̀.
Hello. Ìjì ajá.
Ṣé o rí pé gbá bọ̀ mọ́ mi bẹ́ẹ̀ ni? Ok, òpó olówó ló gbá bọ̀ yẹn gan náà.
kò ní dáa fún ìyá alájẹ tá ló pè lópò nù.
Tí bá gbá etí ìyá ẹ̀.
Ẹ wọ́n ṣe kí ni?
Má gbá etí ẹ̀.
100 of the best ṣó fẹ́ kú ni ó já wèrè ni?
Ee, ó dàgbò lálàá wèrè.
Ó já wèrè ni ṣé òun ẹ̀?
Àbábọ̀ lọ, ó ṣí èrè ni.
Ó já wèrè ni wá.
Wèrè wèrè, òun tọ́kùlà, ìyá ẹ̀ fẹ́ tọ́kùlà sórí àlùjọ náà tèmi ọ̀ bí ẹrẹ Olódùmarè ló tan náà ẹ̀ kò tán látara ògiri, ó lọ tán láti di transformer straight ni. Ẹ irúmọlẹ̀ tó ń jẹrú, òòṣà tó ń jẹ ṣàwámà, òkú tó mu kóòkì, kọ́ńdọ̀mù òṣìṣẹ́ fún magun tó bá tí àyẹ̀ ìyá ẹ̀ máa jẹlẹ̀ ń
Ṣé ìjà wèrè papọ̀? Ṣé mo jọmọ bọ̀ tí ni? Àwọn bó ṣe ṣe náà sọ mi náà.
Wọ́n ṣe kí ni fàṣẹ?
Àwọn ṣe náà sọ mi náà, ṣé ò rí náà ni?
Wọ́n ṣe ìlàṣẹ ayé ẹ̀dẹ̀ bàjẹ́ ni.
Ọlọ́run bá tìyá ẹ̀ jẹ́, ó yá ya fíìmù ẹ̀, ó yá ya fíìmù ẹ̀.
Àbò lórí burúkú lélẹ̀ ó ṣe èrè ni. Wá ó yá wá jà.
Ó dà pé lórí ibùkún.
Ìjà yẹn ló fẹ́ jẹ́ ó yá wá jà kò ní jà fún bọ̀bọ̀ yìí.
Ẹ pẹ̀rọ.
Dádì.
Ah, kí ló ń wọ́n rẹ̀? Kí ló ń ṣe ìwọ yìí náà? Ìwọ náà wo gbogbo wọn, ọkùnrin ni everyone here. Ìwọ nìkan ni obìnrin láàárín wọn. Why are you here? Pẹ̀rọ, why are you doing this to yourself? What is your problem?
Ẹ palẹ̀ palẹ̀ no be so na kò ṣe pé bóyá pé mi náà fẹ́ dúró sílé náà bó ṣe mọ̀ pé nọ́mà ilé wà bọ́rìn kò dẹ̀ kí n ṣe pé bóyá mi ò fẹ́ wo TV mo tọ TV kí ni mo rí ń bẹ ọgbẹ́ kò dàbí handwriting ni.
Ọlọ́run ìtawà òkè,
Èmi ò lè máa wó kí ni mo wo ok fine jẹ́ kí wá bá àwọn tèmi ṣeré kí wá ṣe kí ni kí wá ṣeré ẹsẹ̀.
Ọlọ́run ọwọ́ apákó,
Ní mo dẹ̀ dé bí o bá ní rárá èmi ò lè gbá bọ́ọ̀lù kí ló ṣẹlẹ̀ 100 wọn ò tó bẹ́ẹ̀ náà ilé kéré wọ́n kéré wọ́n kéré gan.
Ọlọ́run pọ́psí kò dẹ̀ wá ṣe ju rẹ̀ lọ o, ó kàn ju bọ́ọ̀ yẹn síta ni kò bẹ́ẹ̀ o, tó bá wà bẹ́ẹ̀ ńkọ́.
I'm sorry. Look, I apologize on her behalf. I am very, very sorry.
Káwọn pẹ̀rọ̀ o ṣe dúró yẹn kó kọjá sínú mọ́tò.
Palẹ̀. Ah, Palẹ̀ wèmí fẹ́ gbá bọ́ọ̀lù o. Palẹ̀ mọ̀ pé ìwọ tí mo bá fẹ́ ṣe tó bá yẹ kí n ṣe mi ò nọ́mà. Orí lè máa fọ́ mi, ara lè máa ro mi, ẹ̀dọ̀ lè máa dùn mí. Ah, fọ́.
9, 8,
7.
All right, sir.
Tí ó bá jẹ́ pé bàbá ẹ ló bí ẹ.
Bàbá tọ̀dọ̀ mi sà.
Bàbá tó bí ẹ gangan kí wọ́n tẹ̀lé e.
Ah, màmú ah.
Ìgboro, ìgboro, ìgboro ló lè ṣe. Ìgboro, ìgboro, ìgboro ló lè ṣe. Àròrírídúdúdúdú rẹ̀ tàǹtò gbéra ojú ẹkùn láì ṣá o. Màmá o ẹ̀rọ kìrìbìrì ìgboro.
Ló ń ṣe? No, kí ni gbogbo wẹ́rẹ́wẹ́rẹ́ tó ń ṣe yìí náà? Kí ni problem ẹ gan? Ah, what is your problem? Ìwọ nìkan lẹ́nu, ìwọ nìkan lánàá bí ẹ̀kọ́ àkọ́kọ́ jẹ. Kí ni wàhálà tó lọ́ ń fa ń bẹ̀ yẹn náà níbi tó ti ń gbá bọ̀? What is your own? What is your principal problem? Tell me now. Mo mọ nǹkan tí máa ṣe fún ẹ. Iṣẹ́ òkọ́, ìwé òkà, ọkọ òun wálé. I know what to do. Máa fi ẹ́ lọ́kọ ni màá kàn mú ẹnìkan, màá kàn jù ẹ́ sílẹ̀ ẹnìkan, máa fi ẹ́ ṣe sàrà. Ẹ mú fúdà.
Sá.
Come, come, come. Wá dúró sọ ẹ. Dúró, dúró sọ ẹ. Wọ́n ti máa rí náà.
Ah, ó ti sà.
Ṣé o lè fẹ́?
Mi ì lè fi taratara fẹ́.
Ṣùgbọ́n.
Torí pé wàhálà ẹ̀ ti pọ̀ jù.
Mufu reject ẹ.
Àmọ́ tí n bá rí assurance.
Yes.
Tí n bá rí assurance.
Yes.
Màá lò bẹ́ẹ̀.
Wo wàá fẹ́. Kò sí nǹkan tó máa ṣe ẹ́.
Yes, sir.
Jọ̀ọ́ má bínú, ta ló fẹ́ lò bẹ́ẹ̀? Ògún ló dẹ̀ máa pàyà láyẹ̀ ẹ̀. Ìbá kí rẹ̀ máa sọ fẹ́mi pé ó máa lo èmi bẹ́ẹ̀. Ògún ló máa pa ẹ́. Ẹnu tó fi sọ.
Ṣé wọn mú ìwà lórí ìdúró ṣá?
Palẹ̀ no vex, palẹ̀ no vex.
Ọkọ àfẹ́sọ́nà ẹ̀.
Ẹnu tó fi sọ̀rọ̀ yẹn ajá ló máa jẹ́.
Look, I'm still talking here.
Palẹ̀ tó bá máa fún mi lọ́kọ̀ kò ń ṣe eléyìí tó rí bí ara rẹ̀, eléyìí tó ẹ pé kò kí ló fi yàtọ̀ sí kẹ́ẹ̀kì 50 litre.
Oh my God.
Ẹ bó ṣe rí ìnà ìwọ sẹ́mi. Ah, ah, palẹ̀ forehand mi irú eléyìí.
You're talking to your father. Come on.
Fada, fada, ẹ má bínú, fada, ẹ má bínú. Ah, ilé.
Oh God, oh my God.
Ẹ wò kò tiẹ̀ sọ̀rọ̀ gan lórí ẹ, ah, èmi. Ah,
I am still here talking.
Ẹ mo lè fẹ́.
Come. Ṣé olóòlè cope now?
Assurance yẹn náà ni.
Prepare for your wedding.
Wedding.
Yes, wedding.
Ah! Yes, sir. Ṣé pé màá padà sóríire? Oríire lórí èmi o, oríire. Oríire lórí èmi o, oríire. Ah! Èmi pẹ̀rọ. Ọlọ́run jẹ́ kólúwẹ̀ ẹ lu oṣù kan, kólúwẹ̀ tó lọ tẹ́. Pẹ̀rọ̀ pẹ̀rọ̀.
Jọ mi lójú. Báwo? Mo máa worry, máa worry, máa pè ẹ́ padà after meeting. Hmm? Ah, kí ló máa ń ṣe náà? Èmi àtayọ̀dé nìkan lájọ wá bíbá ìjọ. Ó sì lè jowú jù, ó sì lè jowú jù. Má worry, máa wá by weekend. Wọ́n ti gbọ́, máa return call, jẹ́ kí n parí meeting lọ. I'll talk to you later.
Ọmọ orí ló máa pa ọrùn lówó ọmọ àti jọmọ lójú ìṣà.
What can I do? You can say that again. Well, show you which one. Ó lè pè mí 100 times a day.
Wow.
Though I enjoy it, but ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, ah, ó máa ń choke me, especially tí mo bá wà meeting báyìí.
Ọmọ ó jẹ́ kó tó kẹ́ ni o. Bó ṣe wà yẹn gan-an, ó máa pẹ́ tó bá pẹ́ kó tó pè padà wíwà yẹn ọgán mọ̀ báyìí.
I know, but then máa parí meeting lẹ́yìn náà. That reminds me, báwo dẹ̀ ni pẹ̀lú Fab Studio? Àwọn iṣẹ́ ta sense wọn, kí ni nǹkan tó ń sọ?
Agbára Ọlọ́run, Ọlọ́run máa fún wa sí náà ni. Gbogbo ọ̀gá wọn sọ̀rọ̀ kan sọ yes, wọ́n sọ yes, wọ́n sọ yes, wọ́n sọ yes. But madam wọn nìkan ló kù fún mi báyìí. Ó dẹ̀ sọ fún mi náà máa sọ yes.
Yeah, torí picture quality náà láì gangan ní àwọn guys yẹn ṣe fún wọn.
No, ó mọ̀ pé mo ti ṣe evaluation yẹn, mo ti check àwọn iṣẹ́ tí wọ́n ṣe fún wọn in the past. Mo gbé yẹ̀wò pẹ̀lú àwọn tá a ṣe fún wọn. In fact, I feel the quality of èyí tí àwọn guys yẹn yà fún wọn sí is a lot better than àwọn kan tó ṣe fún wọn
As in, ó tiẹ̀ really make sense gidi gan.
So I'm hoping, I pray she approves it.
Of course you will.
See, Jọmilójú títí ń pè mí padà.
Ọmọ ìyàwó ẹ̀ ní ọjọ́ gbé kọ́ ìyàwó ẹ̀ ẹjọ́ máa wà ní o.
O lóje.
Ọ̀rẹ́ mi.
Ó ti tó, wàá máa lọ. Wàá máa lọ, ọ̀gá mi ò ní pẹ́ dé.
Mufu kango, mufu mufu, ah ah, ikú wọlé ahoro bá ń sá, òfò ọ̀sán mẹ́rin tí ò ní nǹkan.
Aláàbí òkú méjì Ọlọ́run.
Mufu, ṣé wàá nìkan fẹnu gbá ni? Wọlé òfin mi nìkan sí wàá máa lọ lọ́wọ́ òfò ni.
Fẹnugbá, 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 fẹnugbá. Ah ah, ògiri kọ́ ni ẹlẹ́gbẹ̀ẹ́ ni bẹ̀rẹ̀ sí ní hẹ́ẹ̀dì ẹ̀ kó máa fẹnugbá.
Mufu, Ọlọ́run gbọ́dọ̀ dá mi lójú pé ò lè mufu. Bẹ́ẹ̀ bá tí ọ̀bẹ ojú kan ló dùn sí ò lè mufu. Ah ah, bẹ́ẹ̀ yóò wà sọ́dọ̀ yìí ó ní rí kankan sọ, kò ní káàkan mọ́ lọ́wọ́, ọjọ́ ìwò ṣẹlẹ̀ rí láéláé.
Báwo ló ṣe ń ṣe báyìí? Ah ah, ṣé o gbowó Yorùbá ni? Wọ́n ní ọmọ oko tó bá fẹ́ jẹ búrẹ́dì, àkọ́kọ́ sẹ́ǹdì iṣu sílé náà ni.
Mufu, èyí ò lè lé ọkọ kan ọmọ kan náà kó ò ní rí nìkan sá pamọ́ sí ẹ̀rọ ni. Òríjìnà àwọn ni ó láwọn bí ìwèrè ni.
Èmi láwọn ṣòro ohun tó dífá fún wọ tó ò fi rówó fún mi, òun náà ló dífá fẹ́mi náà tí mi ò fi rí nǹkan fún ẹ.
Mufu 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 kángọ̀, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Mufu, kí má tiẹ̀ fọwọ́ lẹ̀ sọ̀rọ̀ bó lọ́rọ̀ ọmọ ọ̀gá rẹ̀.
Kí ló ṣe ọmọ ọ̀gá mi?
Mufu, ṣé o fẹ́ sọ pé ọmọ pé ọmọ ẹ̀ ń bá àwọn òbí rẹ̀ nu jẹ́? Ojoojúmọ́ báyìí ló ń gbomijé lójú wọn. Àdúrà gan mò ń gbà fún pé Ọlọ́run tó dá o, tó ṣẹ̀dá àwàlẹ́ ayé, kó bá mi yí padà kó ṣàánú.
Tó bá sọ àdúrà yẹn délẹ̀, màá nú ẹ bàjẹ́.
Mo dáràn.
Wo, jẹ́ n sọ kan fún ẹ, Ọlọ́run ò ní jẹ́ ká rẹ̀ ya.
Kí ló dé?
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ ká rẹ̀ ya. Bó ṣe máa bá kú nìyẹn o.
Mufu. Amúnijẹ́ amúni. Ọlọ́pàá èwo ni kò ní bọ́ọ̀nù, èwo ń tèpè tó fi kún.
Tí o mọ̀ pé fúnra ara ọ̀gá ló pè mí pé mo fi kángọ̀ o, mo ti bá madam sọ̀rọ̀ o, ẹ̀hún látijọ́ tí mo ti délé ayé mi o, mi ò tí ì rẹni tó síngbọnlẹ̀ báyìí rí, mi ì rẹni tó fáìn báyìí.
Irọ́ ni.
Sóòrì mi bí n ṣe rí ni ọ̀gá kó mi jẹ bàjẹ́.
Irọ́ ni o. Ọ̀gá rẹ sọ bẹ́ẹ̀. Ṣèyàn ṣẹranko Fúlàní kọsẹ̀ ẹ̀jẹ̀ yọ mẹ́tara ṣe ń wà rọrùn. Ó gẹ̀ẹ́dọ́ ọmọ làárọ̀ òpin o, ìwọ Mufu kángọ̀. Ojú ọ̀gá rẹ̀ gùn ríran àti pé sọ̀rọ̀ pé ayé tó ń jẹ̀mí ló yẹ kí n máa jẹ torí mo mú ọ wá bígbà tó ń sùn tó ń jẹ tó ní yàrá iṣẹ́ tó ń ṣe.
Lóje, ó láìkí owó gan o. Kí lè tó láìkí owó báyìí?
Ìwọ láìkí owó ló ti yàn níyàn àbáwá lọ́nà lọ wá ṣe géètì láàárín àbí wálé mi láìkí owó. Wò ó, má jẹ́ ń tàn ó, Mufu Mufu, ọmọ ò lè fi ọ.
Kò lè fẹ́ mi.
Kò lè fi ọ.
Kò lè fẹ́ mi. Tó bá ti fẹ́ mi kò lọ́pọ̀lọpàá.
Ṣé yóò wà ṣé yóò fọ́ bọ̀?
Bọ́tà bọ́tà.
Sọ́wọ́ àmọ́ tì mí ni lórí ọ̀rọ̀ obìnrin.
Bọ́tà bọ́tà bọ́tà.
Yeah, you see what I'm talking about.
That's cute.
Yeah, I'm cute. That's why you love me. I know that.
No, look at this one. I'm beautiful, but I'm fine ju gbogbo wọn lọ now. Nínú gbogbo picture tó ti fi hàn mí.
Yeah, more admit. Besides, what do you expect from a lady now? You guys.
No, bá gbé sí mi lórí. Ṣé pé stupid gan? Ṣé torí pé stupid? Ṣé pé stupid? Kò ṣe máa ṣe bí òpònú báyìí. Kò ṣe máa ṣe bẹ́ẹ̀ tó ní làákàyè. How many times have I told you to serve me drinks with tray? Eh? Kí ló fẹ́ ṣe? Àní ò bọ̀ bí ò lọ́pọlọ ò lọ́pọlọ ò lọ́pọlọ.
Ẹ̀yin lẹ́ni kí n lọ mú tray.
Get out!
Ẹ̀yin náà lẹ́ni pé kí n
Wá fún ẹ fọtí. Lọ mú tray wá fún mi. God, very daft.
Jọmilójú, máa ní sùúrù. Obìnrin máa ní sùúrù ni. Mo mọ̀ pé òun try láti correct ẹni, but èèyàn kì í mọ̀ nǹkan tán lẹ́ẹ̀kan náà. Tó bá correct yẹn, it is expected ní pé kò fún ní breathing space so that ó máa lè fi time yẹn kó lè fi make correction, but ó fún láyè ọkàn nà back and forth.
Labi, this is not the first, the second, the third, the fourth, the fifth time tí mo ti correct it. Uh-uh. I mean, are people daft in this part of the world?
And we are both in this part of the world.
I'm pissed.
Okay. Má bínú. Má bínú. Ṣé ìwọ náà kì í ṣe mistake ni?
No, I'm perfect.
Uh-huh.
Miss Perfect.
Mm-hmm.
Okay, I hear that. Anyways, let's do what we gotta do.
Do what?
Let's do what we're doing, Joe.
What are we doing? Pictures?
Oh, Joe. Do you ever change? I don't know. I don't know if you can probably join me in my car so that you can lead me to the Vincent Street. You look scared. Come on. You don't have to be scared. Owolabi is my name. Okay?
Where is my name?
It's okay. Pleased to meet you. Yeah. Thank you.
Okay. Bro, Owolabi, or what do you call your name again?
You're very correct. Owolabi.
Okay. This is Vincent Street at Debe. So bóyá kò pẹ́ ni tó wá rí.
Okay, good. Thank you so much. I really appreciate it.
You smoke?
Yeah, I smoke. You do too?
Yes.
Ah.
Funny, that is the exact brand mo máa mu.
Are you for real? Then let me give you a stick then. Yeah, for what I sure.
You're very funny.
Wow, you smoke?
Yes, I do.
Okay. Oh, you wanna, right? Yeah. So what's up? Yeah.
Much.
You look prettiful.
Thank you.
So can you just tell me more about you?
Oh my goodness, Labi, stop, stop. Mo ò ráyè gbogbo nǹkan tó ń try láti ṣe. Ó mọ nǹkan. Kí ni?
Hey, wọ́n máa ní ti so ọmọ ẹ̀ máa ní lórí fóònù, mo kàn ń gbọ́ tó ń rẹ́rìn ṣáá. Mo ní kí ló ṣẹlẹ̀, mo bá ní pé lọ́jọ́ dúlẹ̀ lọ́nà. Mo ṣáà ní kó ṣáà rẹ́rìn lónú ẹ̀ ń dùn. You understand? Tí mo ṣe dúró síbẹ̀ títí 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 tí mo fi gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ọmọ ẹ̀ ò mọ̀ fún wa lẹ́nu ọ̀nà o. I just don't understand. Ọkọ rẹ́rìn ni ọkọ mi. Hey!
Ó wà lórí fóònù.
Yes.
And all through. Ọ̀rẹ́.
Ẹ̀rín ni o.
Kò dẹ̀ mọ̀ kó wà ńbẹ̀.
Kò mọ̀ tí mo fi kúrò ńbẹ̀, kò mọ̀.
You know, tí o young girl bá ń sọ̀rọ̀ lórí fóònù tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, ó possible kó jẹ́ ọkùnrin.
You know? Yes.
That's to do with something romantic.
Exactly. There's somebody.
Then there is somebody, a guy.
Yes.
In her life.
Ah. Jẹ́ ah. Hey.
Ó lè relate pẹ̀lú ọkùnrin.
Mm-hmm.
Romantically.
Exactly there. Ah. Hey, máa dúpẹ́ o.
Whoever it is ní iṣẹ́ ṣe fún wa.
Okay.
Yeah. Ọkùnrin yẹn, òun la máa lò láti máa bá sọ̀rọ̀. If she loves that person indeed, agbọ́rọ̀ sí lẹ́nu.
Yes. Of course.
Iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. Wàá investigate, wàá try láti mọ ẹni tí ọkùnrin náà jẹ́. I mean, as a woman, you just prod her, go about it the way.
I know, of course, I know how to do that.
Jẹ́ ká mọ ẹni náà, ká wá lò láti bá ọkùnrin wa sọ̀rọ̀.
Ah, olówó orí mi.
C'est fini.
Tó bá rí bẹ́ẹ̀, màá má dúpẹ́ fọ́lọ́run.
Oh yes.
Ah, ayé wa ti dá nìyẹn.
Oh yes.
Hey, at last. Ah, mo dúpẹ́ o. Mo ṣe dúpẹ́. Ah, ọmọ mi rẹ́rìn.
Lórí fóònù. Díẹ̀. A ní láti jó.
Yeah, that's good.
Excuse me? What the hell? What is this?
Mọ̀dọ́mú, ẹ má bínú. Mo mọ̀ pé wà ń bẹ̀rùn. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ yín mo fẹ́.
I mean, ṣe stupid ni.
Ẹ má bínú.
Kí n rẹ̀ lọ́wọ́ fún kí ni? Ìwọ tó jáde ò mọ̀ pé o máa ní ìdòwò ni.
Ẹ má bínú.
Kí lélẹ̀? Get this out of here!
Mo wá yàn wá látàbílẹ̀. Mọ̀dọ́mú, ẹ má bínú.
Ah, ṣé ò ní làákàyè ni? Báwo ló ṣe máa gbé báàgì sórí mọ́tò fún mi? Ṣé o fẹ́ bàá jẹ́ ni?
Èmi ṣe bí èmi jọ torí ọlọ́ọ̀kọ̀ bínú.
Oh, shut up! You disgusting, dirty, filthy looking ass thing.
Babes, babes, babes. Kí ló ṣẹlẹ̀?
Oh, well, Libby, can you imagine? I just heard boom on the back of my trunk. Oh, bag ò ṣe bag dídọ̀tí tó gbé sórí mọ́tò fún mi. Mi mọ̀ nǹkan tó wà ń bẹ̀, ó fẹ́ bà mọ́tò jẹ́ fún mi. Nonsense.
Mọ̀dọ́mú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Wait, if I get it clearly, ó gbé bag sórí trunk. Ìwọ wá gbàdánù.
Hello? Ṣé ojú ń dùn ẹ́ ni? Ṣé orí nǹkan tó ṣẹlẹ̀ ni?
Mo wọ kí ló ṣẹlẹ̀?
Mo wá yàn wá yà yín ni ìwà bẹ́ẹ̀ tí mo wá wá. Mo wá fẹ́ padà sábúlé wa. Mo wá ní kán jọ̀ọ́ kán ràn mí lọ́wọ́. Ẹ bá ń bẹ màdàmú kán má bínú, ìní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má bínú, ìní gbé fóònù.
Oh, shut your mouth!
Okay, what am I worried? It's okay, it's okay. I'm just...
Màdàmú, ẹ má bínú.
It's okay. Darling, kò fi ṣe transport.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ìyà ò ní jẹ yín o. Màdàmú, ẹ má bínú o, ìní ṣe bẹ́ẹ̀ mọ́.
It's okay. Okay, what about? Take care.
Oh, Libby, what was that?
Yeah? What does it look like?
What the hell do you mean, what does it look like? Why would you give her money?
Jomoloju, what's wrong with you? I've told you countless times to try to treat people with love and affection. Why? What's so difficult in that?
Owolabi, you talk about love and respect. No. So, nǹkan tẹ́mi sọ, ọ̀rọ̀ rírun ló jẹ́ sí ẹ, right? I don't just even forget about that. Tó bá jẹ́ pé oh delay mi síbí báyìí, I've been sitting here for over 30 minutes. If you didn't keep me waiting, this riffraff, she wouldn't have done what she did. And this is all you have to say? Oh no, kò ṣẹjọ́ ẹ̀, ṣe bẹ́ẹ̀ ni mo gbé wá síbí báyìí.
Now, Jọmilójú, tó bá jẹ́ pé àbúrò ẹ̀ ló wà lórí situation tí ọmọ ẹ̀ wà, what would you do?
Oh no, Owolabi, àbúrò mi ò lè ṣeré ẹ̀. No, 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 wọ́n tọ́ wa bẹ́ẹ̀ ń lé wa. But ṣé nítorí mo ṣe jọ́sí báyìí mo ṣe ń bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ àbí? Okay, then you walk home, okay? Walk home.
Jọmilójú, what are you doing?
Oh, shut the hell up.
You're not going to the mirror, right? Jọmilójú. Jọmilójú. Jọmilójú.
You better move.
So, nítorí pé mi ò gbé mọ́tò. Oh no, I'm sick and tired of this. How do I... Let me call for a car.
Oh yeah, yeah.
Provoke ẹ kó vibrate ẹ kó jẹ́ ká mọ̀ kó gbé súnmọ́ àwọn bá mi fún ẹ.
Kò sí wèrè, ẹ má wàá jẹ́ kó pẹ́, ó ti yí ẹ.
Wàá sì rí ọmọ gbọ́n ẹ kó mọ̀. Wọ́n ti wé àlùbárì.
Wo màmá àbí kí wọ́n pè é? Mo ti sọ fún ẹ, àlọ́ ti lọ àbọ̀ ló dé yìí. Ẹni tẹ̀ tí a bá ti pàdé máa bójú ẹ jẹ yìí. Wọ́n gbogbo gọ́líbù gọ́lí gọ́lí tó ń sọ yẹn, ó máa gọ̀ọ́sẹ́ lára lọ́sọ̀ yìí, ó dẹ̀ máa gbà, ó máa fi yẹ. Máa bójú ẹ jẹ, máa dọ̀tí ẹ, máa jẹmú ẹ, máa jojú ẹ. Lọ́sọ̀ yìí náà dẹ̀ ni kò ní kọjá ọ̀sẹ̀, ó dà pé ó bẹ̀ ẹ.
No gullible gọ́gọ́.
Ìyá yín sì ni màmú wọn ṣàbíire.
Wọ́n lè bẹ̀ ìyẹn máa jẹ́ signature tẹ́mi fi ń gba document ẹ̀ ń bẹ̀ ni. Ẹ
Kí ló ṣì yẹ ẹ? Ṣé òun wáìnì? Ṣé òun bẹ́ẹ̀ ni? Ó ní kó gbé súnmọ́ ẹ. Tó bá gbé súnmọ́ ẹ, ọ̀ bí ẹrẹ ṣá. Mo jẹ́rìí ẹ̀. Kó mọ́ ṣe.
jẹ́ ó jáde wá, bẹ́ẹ̀ mi fà jáde sẹ́mi, bẹ́ẹ̀ mi fà ẹ.
Ọlọ́ ee farabalẹ̀. Bó ṣe wà yìí, tó bá súnmọ́ ẹ, ó máa ní iṣu mi ìfẹ́ mọ̀ ṣá. Wàláì, ó máa tájẹ̀tì páìpù tó ń gbómi lọ sínú brain yẹn. Tó bá ti gbà, ó máa burst. Ó máa bá ẹ lárò ṣá, mi ìfẹ́ mọ̀ ṣá. Eléyìí wèrè incarnation màámi. Ṣó o bẹ́ o wojú o mọ̀yàn?
Ẹ
Wo ọmọ òtè wo bí. Ògógóró náà lè ṣàpẹ̀sìn o if you no drink ògógóró.
Ọlọ́run.
Wo mi o, mi ò kọjá àbẹ́tẹ̀ mi tó bá tọ́ mi. Ikú ò ń pààyàn tó bá tọ́ kú o, ìwọ ti tọ́ kú láwọn ikú lè máa kú. Má lọ try mi o, jẹ́ kó mọ̀.
Màámi, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yìí. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kàn fún mi fòyín.
Pé àwọn tó wà nílé, àwọn fámìlì ẹ̀ sọ pé kó máa gbélé sílẹ̀ because èyí gangan ó máa kú sàmì ìfẹ́ mọ̀ ṣá.
Ọgbẹ́ni kò jọ kúkẹ́ ó ṣẹlẹ̀ àfi àlè. Má lọ tẹ̀lé
Ọlọ́ má lọ tẹ̀lé.
Mo sọ náà, mo sọ, mo níta ló fún ìyá ẹ lóhùn. Abájọ mo ṣáà wò pé kí ló ń gbénu ìyá ẹ, mo rò pé kí ló ṣẹlẹ̀ ẹ, wọ́n fi ẹ́ pàrokò fún mi. Tẹ́ bá máa fi hàn pàrokò, ṣé lé ọmọ tó ń dènà fífún lẹ máa pàrokò fẹ́mi? Èmi màmú ẹlẹ́nìyàn.
Ọgbẹ́ni gbàgbé yẹn, má lọ tẹ̀lé ẹnu, kí ló ṣe ṣe bá jọ déédéé bí ni.
Àṣàrò.
Wá ò dúpẹ́ tiẹ̀, òǹdélé òun bẹ̀bà, oníwọlé níyàn, ìwọ banélé níyàn ni, ó mọ̀yàn, ó bọ̀ bàdó, bàdó báràn, Ọlámídé báràn, gbogbo London, ó mọ̀yàn, ó jẹ́ parẹ́ balẹ̀.
Ọmọ àṣẹ náà sì ni ẹ kò gbẹ́nu ẹ sọ̀hún. Fíìmù lèmi máa fẹ́ wò ó ti yẹ ẹ̀yin gbà tó wà lọ́wọ́ yín, ẹ máa gbọ́ gbà, ẹ máa gbọ́ gbòs, ẹ máa gbọ́ gbìgbìgbì gbàgbàgbà ọ̀nkàntébù gbàgbàgbà ó dà gbórí yín ni ṣé òun àì.
Àwọn máa fẹ́ nu ṣe àlàyé.
Ayé aláyé o, ó yà bá mi fà.
Fúfú. Yóò gbọ́ fún ọkọ̀ géètì ni.
Ẹ̀sà tí yín lọ jẹ ẹ̀sà.
Ẹ ló jàre kí láti bo ní kí ni?
Ẹ̀sà, ẹ wò ó, pẹ̀wọ́ ní o pẹ̀wọ́. Má ti jàbàjẹ́ kódà má ti sára wọn yánkanyànkan tẹ bá débẹ̀ àánú ó ṣe yín.
Wọ́n ṣe wọ́n ní pẹ̀lú wọn jà.
Ẹ wò àwọn pẹ̀wọ́ ní o, àwọn àtàwọn bọ́ìsì má ti jàbàjẹ́ lókè láàrin ni.
Ok.
Ẹ òkè láàrin.
Ok.
Ọ̀lẹ́ ẹ gbádùn o, ẹ̀yin wá kàn jókòó yàkálẹ̀ nbí ẹ mọ́ pa yín ni.
Ẹ̀dùn náà nígbà tẹ́ni wọ́n ń jà, ẹ̀yin ò lè làwọn ní.
Mo gbàgbé ni bóyá bẹ́ẹ̀ ń jẹ́ family house wa tẹ̀ yanu yálẹ̀ kálí mi mo gbà yín bí ní ń pa yín ni ẹ kàn wá useless life ni ẹ gbádùn kankan. Ẹ dáhùn kíá o. Àwọn ọmọ ẹ̀sìn mọ̀ sí àwọn léṣe.
Pẹ̀rọ tó fẹ́ pa mí ni, tó fẹ́ pa mí ni wọ́n wá rẹ̀ fẹ́ jẹ. Ìwọ ọmọ ìmọ̀ ṣàánú ìmọ̀ yẹn kiri wàhálà lórí ẹ̀. Kí ni gbogbo eléyìí? Ọlá, ó sọ̀rọ̀ ní. Pẹ̀rọ.
Ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ dúró, máa lẹ̀, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló tẹ̀ ń pariwo náà? Ẹ ti ń pariwo jù, don't dey shout. Tó bá lè jà báyìí ní sí BP máa high. Tó bá ti rise ní sí dáàbì máa tún máa náwó tó yẹ kó máa lọ sí hospital. Ẹ̀yin náà mọ̀ náà, ẹ mọ̀ pé ọmọ tẹ ní gan ọmọ òun ṣọ̀lẹ̀ náà, bàtà yìí gan rí bọ̀bọ̀ ẹ̀ gan rí kó ti balẹ̀. Ẹ mọ̀ náà, aṣá ò lè fọ́ fàdí ẹ̀ náà. Àtàrí àjànàkú lè mí, kò ń ṣe ẹrù ọmọdé. Eléèbó ewà yìí normal normal, ó yẹ yín gbogbo tẹ̀yìn náà, ẹ mọ̀ pé ó máa ń lọ ni, mo ní skin tó da, ó máa parẹ́.
Ọlá, owó mi ni.
Ẹni tó ń yọ̀, ó ń yọ̀ ni, tó bá yọ̀ títí á yọ̀ akọlù ẹ̀yin méjèèjì ẹ̀ wá ṣubú. Ògbésù mi pẹ̀rọ̀, òun sọ fún mi sí pé ògbésù mi tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, màá ṣe é padé mi pé èṣù yẹn wàá kọ̀ sílẹ̀. Ìwọ má wá nǹkan tó máa ṣe, má lọ wá iṣẹ́ kan kó máa ṣe ọ, kó pè wá, kó pè mí àti yẹ ẹ, kó sọ fún wa pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe. I give you 24 hours. If you don't do that, màá lé ẹ kúrò nílé yìí. I will send you back to the street. Ṣo fẹ́ lọ sí street? Go back there and remain there.
Ṣùgbọ́n abẹ́ ló máa fi lè kó lé. Pẹ̀rọ kó la etí ẹ̀, kó la inú ẹ̀, kó sọ iṣẹ́ tó fẹ́ ṣe báyìí fún mi o. Mo fẹ́ fi sára mi fẹ́ fi gbọ́.
Máa lẹ̀ iṣẹ́ èmi. Ẹ jọ̀ọ́, ṣé mi sọ fún yín pé mo fẹ́ ṣiṣẹ́ ni? Èmi ò níṣẹ́ kankan, ọmọ ká sùn ká jí ká ṣeré ká gbowó lè mi. Ẹbí mi ṣe wà yìí, mo rán ọ́zù mẹ́wọ̀n pé mi ṣe wà, mo ò ní problem, mo ní kankan. Pàlẹ́ tọ́lá ń ké mi lọ máa ṣiṣẹ́, àwọn náà máa wá iṣẹ́ tèmi máa ṣe fẹ́mi. Èmi ò níṣẹ́ tèmi.
Iṣẹ́ ọ́fíìsì ló máa ṣe, iṣẹ́ ọ́fíìsì, iṣẹ́ ọ́fíìsì.
Ẹ́
Mi ì lè ṣiṣẹ́ ọ́fíìsì kankan mọ́ mi. Ó máa irritate mi ní kí n máa jí, kí n máa tètè jí láàárọ̀, kí n lọ síbi iṣẹ́, kí n lọ bá bọ́ọ̀sì kan. No, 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 no. Èyí tó tẹ̀ máa ń bí mi lójú ni clocking in and clocking out. Oh no, mommy. No one can be the boss of me. No.
Jọmilójú. I thought, I mean, going to do an office job will elevate your status. And ó máa enhance ẹ láti ṣe other things. Meanwhile, iṣẹ́ ọ́fíìsì ọgọ́ta ọgọ́ta ni owó aláàárọ̀ máa pé. You understand? So nísìnyí tó insist pé you're not doing office work. Mommy o, can you please tell me what kind of job you want to do now?
Ẹ jẹ́ kí n ṣe máa ronú. Mommy,
Olúwa jọ mí lójú.
mommy,
O fẹ́ máa rò ó.
ẹ jẹ́ kí n rò ó. Ah.
Hey, Kíkú ṣẹjú ẹ̀, ayé ẹ̀ ni mo kúkú wá.
Yes. I mean, I can't stress myself too much.
Ó ti ṣiṣẹ́ lọ́rùn, ayé ló ti wá gbòòrò, màá dẹ̀ kó lẹ̀. Mo ti gbọ́ mà.
Iṣẹ́ bí iṣẹ́ Mẹ́ka fọgàrì wá.
What are those? I don't get it.
Ah, ẹ máa wo màlẹ̀. Ẹ mọ̀, òkè, ẹ jẹ́ kí n sọ ṣe ríru Mẹ́ka yẹn, mechanic, fọgá, fọganáísà, ríwá ríwá yà. Mo tún á rò pé ẹ lè má like yẹn náà bọ̀ tí wọ́n ẹ trust driving mi náà, tí mo bá ní bóyá kí n máa wa mọ́tò kí n ní conductor, mo á rò pé bóyá kí n máa ṣiṣẹ́ gẹ́rígẹ́rí.
Why ní gẹ́rígẹ́rí? Why do you have to do all that now?
Palẹ̀ ẹ̀ mọ́ gẹ́rígẹ́rí. Ah, iṣẹ́ kọ́ máa gé orí náà, ó yé yín. Ok, ẹ mọ̀ kọ́, jẹ́ kí n explain it to your own level. Irú orin dáàdì báyìí, wọ́n bá wọn cut ẹ̀ ní irú ẹ̀ tó dẹ̀ cut rẹ̀ yẹn náà ń pè ní cutter.
Oh God.
Sèmi wọn ẹ máa cut irun lọ anywhere.
Mẹ́rọ̀. Ṣé mo ní ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló ń jọ? Ilé tó wá fún wa ya ọmọ ọ̀pá lè kalẹ̀ báyìí. Mo rò bóyá ó ní nǹkan tó fẹ́ nílé ìta fún ẹ o. Gbogbo nǹkan tó yẹ kó bí fún ọmọ pátápátá la fún ẹ. Mi ìdẹ̀rọ̀ bóyá nínú ẹbí èmi àti bàbá ọmọ tó rí báyìí wà ń bẹ̀ o. Kí ló tó fi ń ṣe báyìí fún mi? Why can't you just think of something better? Why bàbá? Tó fẹ́ sọ wá lẹ́nu ni.
Ah, máa lẹ wọ́n ń pè ń bàbá. Ah, ẹ má ṣe bí àwọn òtè náà, wọ́n ń pè ń bàbá, ẹ máa ní kọ́tà. Ayé ìgbà yẹn ni bàbá ṣé wọn gbogbo ẹ ti ń lọ dígítà, ẹ máa ní kọ́tà. Ṣó ti yẹ yẹn? Kò dẹ̀ sí nǹkan tó lè mí tiẹ̀ láìkí ẹ̀ náà. Ó ti wè mí láti kékeré tí mo ti máa ń tẹ̀lé dáàdì lọ, tí mo ti kéré, tó máa ń mú mi lọ, tó máa lọ ń gẹrun.
Really no, èmi ò tiẹ̀ rí nǹkan tí ó wrong tó bá ní òun fẹ́ máa ṣe barbing. It's okay. Àbí sórí inú mi tiẹ̀ dùn pé at the end of the day o, Pẹ̀rọ mú iṣẹ́ kan pé òun lòún fẹ́ ṣe. At least I stop from being a street girl that she is already. Ọlọ́run àbá wa ṣe yẹn. Ó dà bẹ́ẹ̀, inú mi dùn. Bẹ́ẹ̀ Pẹ̀rọ, ẹni tó bá máa ṣe iṣẹ́, ẹni iṣẹ́ láyé yìí, ó ní láti kọ́ṣẹ́ o.
Ah, of course na mo mọ̀. In fact, ẹ mọ̀ kó mo tẹ̀ tí wàá mọ ibi tí mo ti máa kọ́ṣẹ́.
Olóhùn tí mo rí tó máa kọ́ṣẹ́ láìdé. Nǹkan tó ń fẹ́ kẹ́ ṣe fẹ́mi lélẹ̀, bá mi bá lọ síbẹ̀. Iyekíye tán bá fẹ́ gbà níbẹ̀, bẹ́ẹ̀ duration tí yóò máa fi kọ́ṣẹ́, gbogbo nǹkan tó bá ṣáà máa ná wa, ẹ jẹ́ kémi mọ̀, kémi settle àárín yẹn.
Ah, filẹ̀ fún bàbá eléníyàn.
Congrats.
Ẹ wò, ẹ mọ̀ kó mo tẹ̀ wá like balẹ̀. Mo like mi, wọ́n kọ́ máa support mi o. Ṣe àpá yìí náà lè máa ń gbàdúrà pé pẹ̀rọ o, jẹ́ kí n wà proud of you right now. Balẹ̀, ẹ ti ń prouding of me already. Ṣóyè eyín aspa ẹ̀hẹ́n, ó yá gbà bẹ́ẹ̀. Ẹ fún mi 2 weeks, balẹ̀, màá máa kọ́ torí yín lọ anywhere. Tẹ́ bá fẹ́ lọ party, mà irú party tẹ̀ là ẹ máa sọ di double. Ẹ palẹ̀ ọ̀kẹ́ rẹ́ ní mọ̀nà wọ̀ màmá ẹ̀.
Babe, are you sure this guy is still coming? Tó bá pẹ́ jù báyìí, màmá lọ́lé o. Time ti ń lọ.
Wo, tó bá fẹ́ máa lọ́lé, kó máa lọ́lé. Because even me at this point, pẹ̀lú gbogbo lateness yìí, I don't think I can even go anywhere.
Whoa, whoa, please. I'm so, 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 so.
Huh?
Okay, I get, I totally understand. But then, ayé ìbẹ̀ náà ni mi kò máa bínú. Well, ọ̀gá mi ló dá mi dúró síbi iṣẹ́. Kó tó di pé mo wá kúrò níbi iṣẹ́ kí n tó lọ lé, kí n sáré lọ change, kí n máa bọ̀ bíbá. You needed to see the way I was driving. Mo ti pè ẹ́ several times, gan wò pick.
Phone mi wà nílé tẹ́lẹ̀.
Okay, in that case, oh, okay, you have your bag here, you have your phone here, then let's get going.
Labi, bó ṣe mọ̀ pé stupid ṣá. Ọkọ̀ wọnú léèsì, wọ́n sọ fún mi pé, "Oh yeah, and you're sorry, let's go, let's do this, let's." Do you know how long I've been sitting here waiting on you? Èmi tí mo ṣe ń lẹ́nu tí mo sọ fún ọ̀rẹ́ mi pé, oh, boyfriend mi máa gbé wa jáde, we're gonna have a good time. Wà á débi ń sìn wọ́n sọ̀rọ̀ yamayama lẹ́nu.
Wait, Jọmilójú, you called me stupid.
Ṣokò etí sápò ni.
Really? Lójú ọ̀rẹ́ ló sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà báyẹn, do I deserve that? Ibo ni mo ti go wrong nísìn? Mo ní mo bọ̀ wá pick ẹ and I'm 40 minutes late. Ló dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi anyhow. Ṣé ni mo ṣe ń gbé ẹ jáde ni?
Bọ́lábí, ṣé ọ̀rọ̀ tó sọ kò sound stupid sí wọ́n ni? Ìwọ́n ń sèrègùn. Wọ́n sọ pé ṣó kì í jẹ́ ò kì í gbé mi jáde tẹ́lẹ̀ ni. No, Labi, how much do you spend? Èló lo ní ná?
Lẹ́nu ẹ̀.
Ah ah, Labi, kí ló ṣe náà? Eh? Labi, what is this? Labi, I don't have time for all this. Get out.
You're walking me out of your house.
Kó yé sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yẹn now. That's your boyfriend.
Ẹ kí ló ń ṣẹlẹ̀? Ṣe tó wà òkè nísìn?
Yeah, all thanks to you.
Èmi báwo?
Yeah, nítorí pé ìwọ ni pẹ̀rọ̀ tó ń pẹ̀rọ̀ sáyé mi.
Pẹ̀rọ̀ tó ń pẹ̀rọ̀ sáyé ẹ̀? Báwo ni mo ṣe ń pẹ̀rọ̀ sáyé ẹ̀?
Never mind. Kò lè yẹ.
Your girlfriend, right?
Yeah.
Ẹ pick ẹ now.
No, I don't want to pick her.
Why?
I'm not just in the mood to talk to her, so. Anyways, just come in. Báwo ni? Ṣé o ti ń cope dáadáa pẹ̀lú iṣẹ́? Ṣé kò wá too stressful?
Iṣẹ́ ń lọ normal, iṣẹ́ ń lọ normal. In fact, wo tó wọ́n gan bá tẹ̀ rá àwọn nǹkan tí mò ń ṣe lately. Ah, ó máa wà impressed gan. Mo ti try gan o, mo ti try gan, mo ti good. Ó dẹ̀ pé nǹkan tèmi gan fọ́ fún kí n tó máa ṣe ni ó yẹ. Mo ti develop interest nínú kí n máa kọ́ torí tipẹ́tipẹ́. Nísìnyí báyìí mo ti good gan o, má lọ wá o.
Ó dẹ̀ dìde náà ni kò máa cut orí, kò máa cut orí, mo ti good gan. Yeah, that's always busting my head anyways.
Ẹ̀wọ̀n kí ló ń ṣẹlẹ̀ náà? Pàdé ẹ̀, ó yẹ lábí lábí ẹ̀ ọmọ gbogbo ẹ̀sán ẹ̀ náà, kí ló ń ṣẹlẹ̀? Fún mi ní tó bá wà náà. Fún mi smoke, jẹ́ kí n sáré ṣó yẹ kí n ṣe normal.
No, I don't have smoke. But, you know, only one thing mo notice. Ó dàbí pé o ti ń get addicted to smoke.
Ẹ gbà mí, see who is talking, èmi get àdí. Àdí sí kí ni? Ìwọ gọ́gọ́ bàbá ńlá àdí, ìwọ ṣó fẹ́ má lọ máa wine mi náà.
Èmi ò kì í ṣe àdí. Mo ò tí get àdí according to you. I mean, I smoke anytime I want to, but not every time.
Ẹ ó tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ gan yẹn pé mi náà like kí n máa smoke báyẹn náà, but lately o mọ̀, ó kàn ń ṣe mí bíi pé kí n ó yẹ àǹtí mo bá ti wà pẹ̀lú èmi ò mọ̀ kí ni ẹ máa ń ginger mi ni spirit mi máa ń high ni mo kàn máa ń léfò gidi, máa wò pé mo kò sáré fún mi kí n ṣe kí ni kí n ṣáná sórí ọ̀tá.
But I think that makes the two of us because anytime tí èmi náà bá ti wà pẹ̀lú ẹ̀, I just feel like smoking, staring at your lips.
Ọ̀gá wa, ṣe fẹ́ máa kí ló ṣẹlẹ̀? Má gbé yẹn wá o, ṣe fẹ́ máa gbẹnu wá sẹ́nu ni.
Kí ni ẹ ṣé mo lè gbẹnu wá sẹ́nu ni?
Má gbẹnu sẹ́nu jọ. Lábí, kí ló ṣẹlẹ̀? Kí ló dé òde lọ́pàá náà lọ?
Never mind. I was lost in thought.
Hey, I was lost in thought. Ọ̀gá wa, má yẹ kémi tán ẹ̀, kò sí nǹkan tó wà nínú ayé tó rò ó. Má lọ fọ́ o, sórí tó bá tún wá lọ try pé òkè ìwọ fẹ́ parẹ́, o fẹ́ ṣe nǹkan, ṣo fẹ́ gbọ́ bóyá máa rí lélẹ̀. Ó máa jóná gidi, ó tún máa jẹ̀yà láyé, ó máa jẹ̀yà lọ́run ni. Máa stop ṣe bẹ́ẹ̀, kò sí nǹkan tó wà nínú ayé tó le náà. Sórí tẹ̀ rí o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kó lè mọ̀ pé pàdé ẹ̀ ti good gan, mo ti bad gan, mo ti mọṣẹ́. Ah, fast learner ni mí, o mọ̀ mo ò dọ́ọ̀lẹ̀ rí. Kó tó máa lọ, jẹ́ kí n sáré lọ cut ẹ̀ náà.
Cut orí?
Ẹ náà.
I don't get.
Ah! Làbí làbí, kí ló ń ṣe ẹ́ náà? Ah, ah. Kọ́ọ̀tì kọ́ọ̀tì ọmọ wẹ́ẹ̀ mo ewa kọ́tà ni mi, wọ́n bó ewa yìí kọ́tì ni ẹ́ ṣó yẹ èmi kò máa ṣe kí ni mo máa bẹ gẹ gbogbo, ah, mo máa gé orí ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ náà kí n fún ẹ ní bàbá àwọn. Ah.
Ọ̀fẹ́ cut orí cut.
Sórí ọmọ kan wo bí ìwọ ló ń fà á ló máa gbéṣẹ́ fáwọn òtè worú gbùrú tó ṣe fún ẹ nísìnyí bọ́ ibẹ̀ cut yẹn, cut yẹn wọn ò ṣe mọ́, ayé ò ṣe cutting single mọ́, cutting double ni wọ́n máa gbé lẹ́gbẹ̀ẹ́ báyìí, gbé lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ọmọ tó ọgọ́ bá ń lọ gọ̀ wá múra ìwọ̀n máa ṣe tú àlè tú àlè wọ́n máa ṣe fún
But wait, wait, come think of it. Ṣé ó ti good tó báyẹn ni?
Ah, ṣé o mọ orúkọ mi nísìnyí? Màmú kọta, mò ń cut anything.
Màmú.
Ẹ.
Má lọ sọ mí dàbí jà o.
Babe. Babe. Kí ló dé látàárọ̀? Kí ló ń mú?
Ìwé ìdè ojúṣe wa ń kọ́ ẹ báyìí. Mo ṣáà ti ṣetán, já máa lọ.
Tó o bá ti tẹ̀lé mi lẹ́nu, mo ò ní ráyè lọ́la, mo ṣe ń disturb ẹ̀ látọ̀.
Ẹ ní sùúrù.
Jọmí baby. Kúlé ọkọ mi.
Mommy.
Báwo ni ọkọ mi?
Fine, ma. How are you?
Kúlé. Ah, báwo? Pẹ̀lẹ́.
I'm off Saturday salon.
Salon again.
Yes, mommy.
Well, ẹ yá lọ kẹ́dé.
All right, mommy. I'll see you.
Àmàdánù oúnjẹ ilẹ̀ fún kí ló fẹ́ kí n sìn?
Ah, mommy, anything.
Sure.
Yes, mom.
All right, darling.
Love you. Jala, jala.
Love you. Ó dàrú.
Hello.
Ah.
Kò jẹ́ kó rẹ̀ dúró kí n bá kọ́ tẹ̀ báyìí ò gbà, kò dẹ̀ yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ó yẹ
Kó máa gé gbogbo ẹ̀, kí máa gé orí ẹ̀, kí máa bá cut ẹ̀. Wọ ọba ìwà ẹ̀, mo ti bẹ cut party. Ọ̀rẹ́ ẹ̀ náà yẹ kó máa ṣe kí ni, kó máa cut party náà.
Ó máa kọ́ tí ẹ, ó máa kọ́ tí ẹ, kò ń ṣe ni because I need important meeting láti lọ.
Àfà má yàrá dà jẹ. Gbogbo ibà ya pàtàkì kó bá mi ṣe tèmi náà náà.
Ó ti dé bóyá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tó kó ṣùgbọ́n náà tẹ̀lé. Ṣé o fẹ́ ká late fún appointment tá à ń lọ fún ni?
Òjòwú ni ẹ, kí ló ṣẹlẹ̀? Ah ah. Kó wá kó bá gbórí ẹ̀ síbẹ̀, kó dẹ̀ bá cut ẹ̀, kò sí nǹkan tó lé ń bẹ̀ náà.
Màmú.
Ẹ bàbò.
Má bínú, má bínú, má bínú, má worry, give you
Ah, no, ní sùúrù fún kíni?
Mi lójú ní sùúrù náà.
Eh, no. Labi, ní sùúrù. Oh, so this is what you're up to. This is the reason why you're not picking up my calls.
Chill, chill, it's not what you think. Wait, just chill, it's not what you think, babe. Please, it's not what you think.
AY, so you
It's not what you think. Chill, chill.
I should chill. Oh, no, I don't have any words with you.
Farabalẹ̀ kó gbọ́dọ̀ fẹ́ sọ. Dúró ná. Wait.
No, ìwọ tomboy, owó tó ṣe dress, owó tó ṣe rí. No, Labi, nítorí kíní burúkú yìí, wá ná, ṣo stupid ṣá. Òyìnbó ló pè mí ní, ó yá wèrè ni. Wàláì tó bá tún sọ̀rọ̀, lẹ́tọ̀ jẹ́ kí n sọ tẹnu mi o. Tó bá tún sọ̀rọ̀, wàláì máa gbé etí ẹ, máa gbé etí ẹ yá gbọ́nlé.
Ọ̀gá, stop ṣe bẹ́ẹ̀, ṣó ń bẹ́ẹ̀ ni káwọ́ sílẹ̀, wàá gbé títa ni.
Máa gbé etí ẹ, máa gbé etí ẹ.
Wàá gbé títa ni. 100 ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Ó ti jẹ́ stupid o.
Ìjẹ́ ìkànnì ìjọba kẹ́ tó 100 ẹ̀ tó bẹ́ẹ̀ o.
Wà bí
Wá ṣe kí ni?
Hello, Ṣìkẹ́mi. Hello. Ah, Ṣìkẹ́mi, kí ló ń pa ẹ́ lẹ́kún? Ọmọ mi, ẹ jẹ̀kẹ̀. Dúró, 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 níbo lẹ wà? Níbo lẹ wà? Níbo lẹ wà? Hospital. Hospital kẹ̀. Ó dà, mò ń bọ̀ nsìn. Mò ń bọ̀, ṣogbọ́. Mo ti dáràn. Kọ́kọ́rọ́ mọ́tò yìí dà mí. Ọlọ́wọ́.
Nurse, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan á fà?
Ẹ jókòó, wọn àwọn òkè wọ́n ti attend sí wọn.
Ẹ wá, ẹ kò máa sọ pé kí n jókòó. Bọ̀ ẹ ní sùúrù, ẹ wá, ẹ wá, how far? Kí ni gbogbo tó ń ṣẹlẹ̀?
Wọ́n ti attend sí wọn.
Talk to me!
Wọ́n máa wà òkè, wọ́n ti attend sí wọn lọ́wọ́ mú.
Ṣìkẹ́mi, ọmọ mi dà?
Mummy, Ó wà ní ward.
Jọmí lójú dà?
Àwọn doctor àti nurse wọ́n wà attend to lọ́wọ́.
Báwo wá ni?
Wọ́n ló máa wà okay. Wọ́n ló máa wà okay. Wọ́n ń bọ̀ ń sìn.
Ṣìkẹ́mi, ṣàlàyé fún mi báwo lẹ ṣe ṣe?
Ma, ah, mummy, ẹ wò.
Báwo lẹ ṣe ṣe?
Ẹ wò ó, bá ṣe dé salon. Àwárí Owólabí pẹ̀lú one other lady. Ní Jọmílójú bá bọ́lẹ̀, bọ́ǹkan ní little argument bó ṣe ti Jọmílójú ṣubú ní.
Yé! Mo kú láyé mi.
Kò dé dáhùn láti gbà yẹn, aṣáṣá láti gbé wá sí hospital báyìí.
Yé! Mo sọ̀rọ̀ láti ìgbà yẹn.
Kò sọ̀rọ̀ bá gbé wá wá àbí náà help wá jọ gbé débi.
Yé!
Mi ò mọ̀ rò pé lady yẹn máa lè survive.
Ẹ́ nọ́ọ̀sì, kí lẹ wí? Kí lẹ lọ sọ̀rọ̀ mi yé? Dọ́kítọ̀ yìí dà? Dọ́kítọ̀ dà? Kò sí kọ̀ọ̀kan kẹ̀. Ẹ́ mo gbọ́ pé ló ti kú.
Kò sí nǹkan tó ṣe wọ́n ẹni.
Yé!
Ikú ọmọ nípa ìtàlẹ̀, Ọlọ́run ló mọ ibi tí wèrè ti ń bọ̀ báyìí sí tó sáré wọlé.
Don't tell me what I know about you. What is your problem? What exactly is your problem? Kí ni nǹkan tó fẹ́ in life tí èmi àti màmá ẹ̀ tá a ti ṣe fún ẹ? Kọ́lọ́n ṣàbẹ̀ ṣe ni o, kọ́lọ́n bẹ̀ ṣe ọmọ tí ó fọ́ lórí yẹn kí nǹkan kan má ṣe. Tí anything bá lè ṣe, fúnra mi báyìí máa fi ẹ lé ọlọ́pàá lọ́pẹ́ ẹ pa, ẹ máa mú lọ ẹ lọ pa.
Ah, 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 daddy, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Ṣé ló fẹ́ pa wá ni?
Ah, ah, ṣọpọ ó ti ṣàlàyé ara ẹ̀ náà.
Báwo ló ṣe sọ? Are you shut up?
Èmi ò ní fọwọ́ ojú sọ́kọ́ ọmọ mi ò ní ṣẹ̀wọ̀n o.
Ó máa ṣẹ́wọ̀n.
Tani tálájá gẹ́gẹ́
Wẹ́rẹ́ wẹ́rẹ́ ni yá ẹ ọmọ mi dà. Mi lè ká dá o. Níbo ni bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọmọ ni?
ẹ jọ láti bo láti bo.
Bẹ́ẹ̀ tí àwọn ẹ̀jẹ̀ ooo Jésù.
Ẹ wo ọ̀gá security, ẹ lè má mì mí, èmi lọ̀gá pẹ̀rọ ọ̀dọ̀ mi ló ti ń kọ́ṣẹ́.
Yé!
Ẹ ọ̀gá ni mo fẹ́ rí.
Àtọ̀gá àti madam,
Wọ́n wà nulẹ̀.
Màlẹ̀ màlẹ̀ má fọ́ gbogbo nǹkan tí Falẹ̀ ń sọ ẹ̀ wọ́n mọ̀ pé wọ́n lè ṣe é. Èmi náà mo ń ṣọ̀tẹ̀ náà adébíkan mọ̀ káwọn máa wò mí àmọ́ pé àmà mọ́ kí ló dé mi ò ń fọ̀ náà ó yẹ eyín eléníyàn kẹ́dẹ̀ máa wò kó ń ṣe mí náà nà ọmọ yẹn olófò ni ó dẹ̀ ń bá mi sọ panyá ló ń ṣe bí òyìnbó kò èmi lè jẹ́ kó wọn pé ọmọ wa èmi ò gbọ́ panyá omi ò mọ̀ rí ó dẹ̀ fẹ́ máa bá mi lé ọwọ́ ọjà mo dẹ̀ mú rẹ̀ tì tó bá dẹ̀ gbàbẹ̀ lọ́nà ó lọ nìyẹn.
Ṣé ọmọ tí wọ́n ń bá kìí yẹn?
Hey.
Owó ìyàgbọ́ lọmọ ràn.
Ó ti tó, ó ti tó, ó yá ìjà lọ.
Ẹni sùúrù madam, ẹni sùúrù madam, ẹ lè kọ́ wá ń ṣe wa. Ẹ wọ́n ti gbẹ́rọ̀ wà lẹ́jẹ̀ wọlé lọ dúró tí madam. Ẹ jẹ́ ká lọ.
Tí anything bá bùn máa yẹrí báyìí má dẹ̀ ní ìyá rẹ̀ ọmọ rẹ̀ kó wọn kọ́ máa kó wọn dànù. Nonsense. Ok, dán mi wò.
Ṣé láti kékeré owó food la fẹ́ sọ?
Yes, sir. Good afternoon, gentlemen. Please, what can I do for you?
My name is Biodun from Alatika Police Station.
Police?
Mr. Tunde, kí ló ṣẹlẹ̀?
Madam, wàhálà wà, wàhálà wà serious nǹkan ọmọ yín ti dáràn.
Òun náà là ń bá sọ kó tó dípẹ́ wọlé ń sìn.
Ọlọ́wọ́ yẹ mo ti dáràn kí n ṣe àbáyé yóò ní dájú. Ó yá ẹ jáde, mo ní ẹ jáde kú.
Officer, please. Òun náà ni à ń bá wí lọ́wọ́ yẹn. It's a thing we can settle later.
Ṣé a lè settle báyìí? Nígbà tá a bá dé àgọ́ wa, a máa lọ settle.
Ẹ wò sá, ẹ jẹ́ àdé ọ̀hún because èmi gan ti ń wà nínú problem sir.
Ọmọ yìí yà kú, àbí mo kú.
Madam, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mo fi bẹ̀ yín.
Shut up, you can't just be talking to us anyhow. Owó náà là ń bá wí fún lọ́wọ́ sí you, please take it easy.
Emmanuel Láìwọlá Ọláòṣèbí kan.
Fọláṣadé, try láti understand me. Ìwọ náà wo condition àwọn méjèèjì ń sìn. Life tá à ń gbé gan-an kò sówó, kò sí kankan ní lọ́wọ́ àwọn méjèèjì.
Ọlá, ṣó fẹ́ gbọ́? Bí tí wọ́n náà try láti understand me. Ẹ ìwọ náà wo ní sìn báyìí, àti tí 100 level mo ti ń ṣe oyún bọ̀ wá fún ẹ. Ó ti di ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ti ṣe oyún fún ẹ. Now mi ti wá 300 level now. Ìwọ náà dẹ̀ ti wà ní final year. Ó dẹ̀ try láti understand me, Ọlá now. Try láti understand me. Moreover, ọmọ tó ń bọ̀ àsáyé náà, òun náà máa mú nǹkan tó máa jẹ dání.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Níbo ló ti gbọ́ pé ọmọ tó ó gbóúnjẹ wá sílé ayé rí? Kó dáná o. Ṣorí, mo promise ẹ Ọlọ́run, ṣorí after ilé ìta bá ti ṣe, àní ṣe mí mọ́. Ọlọ́run.
So o tún insist pé kí n lọ ṣe oyún yá bí?
Lẹ́yìn ilé kò sí mi mọ́.
Ah. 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 Ah.
Báwo? Ṣé wàá pẹ́?
Mi ò wá òkè rárá.
Ẹ má bínú, ṣé orí ẹ̀kọ́ tó ń pè mí nínú kíláàsì mo wà lẹ́ṣọ̀ ilẹ̀ yóò burú gan tó bá rí mi pé mo rí sí kọ wàhálà. So kí ló sọ tó ṣẹlẹ̀?
Mo ń fi bákan bákan láàárọ̀ yìí. So mo wá lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, Diola, tó ń ṣe nọ́ọ̀sì yẹn.
Okay.
Ìgbà tí mo ṣàdọ́dọ̀ mo complain mo ń ṣe mí fún. Jọlá, as in, ó ń try láti.
Sọ̀rọ̀ náà, wọ́n ń try láti.
Mi fẹ́ sọ̀rọ̀ náà ni, as in, ó dàbọ̀ ń sọ fún mi pé mo tún ti lóyún.
Ah ah. But ó yìí sọ fún mi ní few days ago pé ó ń ṣe menstruation ẹ̀ lọ́wọ́ náà.
Nǹkan tó yẹ mí náà lẹ́nu nìyẹn.
Kí ló yà ẹ́ lẹ́nu? Ṣé o wà òkè ṣá? Wá ṣé ẹlẹ́dẹ̀ nìwọ náà ń fọwọ́ kàn ẹ́ ni? Tí ẹ̀ bá ti ọ̀rá fọwọ́ kàn ẹ́ báyìí, o ti lóyún láì kí ṣe ẹlẹ́dẹ̀. Wá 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 bí wàá ṣe lọ get rid of this shit. Mo rí sí gbogbo rubbish ilé náà. Kí n problem ẹ? Ok, ooo, torí pé mo ti sọ fún ẹ pé no more abortion àbí? O ti believe kò lè fi oyún òṣì kan dè mí mọ́lẹ̀, ó dà kó rí ẹ ò pé. Ó wà alright.
Ọlá.
Ẹlẹ́dẹ̀ òṣì. Wo bó ṣe rí.
Ọlá. Ọlá now.
Ọlá! Ah, wo. Mi lè ṣe oyún kankan o, mi tẹ̀lé yọ oyún kankan mọ́ because èyí tí mo ṣe the last time again mo mọ̀ nǹkan tójú mi rí. Ó tún wá ní kí n lọ yọ oyún again. Ah, mi lè yọ oyún o. Ah, ayé mi tẹ́bí bá mi. Ah, Ọlá.
Òbí báwo ni ṣe wà?
Mi wà okay, ìgbà wo ló dé?
Kò pẹ́ tí mo dé sí, níbo ló wà tẹ́lẹ̀?
Ẹ mi wà ní backyard, mi lọ kó àwọn aṣọ tí mo fọ ni.
Oh, ṣé tí wàá gbẹ?
Ah, ó ti gbẹ náà.
Ok, but babe, kí ló tó ṣe báyìí fún mi?
Kí ni nǹkan tí mo ṣe?
Mo fi áàpù mẹ́ta sílẹ̀, ó dẹ̀ jẹ́ méjì, tó dẹ̀ mọ̀ pé tí mo fẹ́ wá jẹ tí n bá ti dé ní ikú dànà o.
Má bínú, mo kàn feel like pé kí n jẹ́ náà nígbà tébi ń pa mí. Má bínú. Ẹ ṣé torí apple náà dẹ̀ ló wá ṣe bójú jẹ́ báyìí?
No.
Ọ̀ tó bá fẹ́ jẹ apple ẹ̀, jẹ́ ká lọ sílé kí lọ fún ẹ.
Ẹ irọ́ o, ṣé etí mo jẹ́ ń gbà yẹn ṣùgbọ́n pé kò tí ì tán lẹ́ǹsìn?
Kí ni?
Rárá, mo jẹ o. Ẹ kí n tún jẹ mọ́ ilé yìí.
Irọ́ ni, wàá jẹ.
Mi ì fẹ́.
Wàá jẹ.
Mi ì fẹ́ jọ.
Iṣẹ́ tẹ́ ẹ bá rọ́kọ̀ ṣóun ni kò ń jẹ́. Mo ní iṣẹ́ tẹ́ ẹ bá rọ́kọ̀ ṣóun ni kò ń jẹ́.
Ah!
Ogun ní ṣì ní mú, èpè kì í ṣì ní jà.
Ah! Ọlá.
Ah! Kí lélẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah!
Ọlá, Ọlá jọ̀ọ́, Ọlá jọ̀ọ́ ṣàánú mi.
Kí lélẹ̀?
Ọlá jọ̀ọ́.
Ẹ̀jẹ̀.
Why do you ṣe báyìí fún mi?
Kí nìyẹn? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ọlá máa lọ jọ̀ọ́.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ah! Ah! Ọlá! Ah! Ah! Ọlá! Ah! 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 Ọlá!
I wish kí n help ẹ.
Ọlá jọ̀ọ́. Ọlá jọ̀ọ́. Ah! Ah! Ọlá ṣàánú mi. Ah! Ọlá, ládùúgbò gbogbo orí tí mo ti ṣe fún ẹ. Ó dé fi mi sílẹ̀, ó fẹ́ máa lọ. Ah!
Ah!
Ah! Ètò ṣe yóò dá o. Àti àwọn ọmọ mi. Àti àwọn ọmọ mi jáde àgbọ̀n. Á tèmi bá mi.
Ah!
Madam.
Silent everyone!
Madam.
Silent! Láyé, you mess my youthful life. Tí ò bá jẹ́ pé grace of God tí mo fi ní ọmọ ẹyọ kan, mi ìbá má lọ ọmọ láì mi ìbá tiẹ̀ ti kú. Ọmọ tí wọ́n wá bí wọ́n pa ọmọ ẹyọ kan yẹn. I will end your generation.
Jọmílójú.
Kí ló ṣẹlẹ̀?
Bá ṣe wà ń bí mo rí pé ó sneeze, àṣọ mo wá sọ fún nurse pé kó lọ pè wá kí wọ́n bá wọn wọ̀.
Ẹ má wọ̀rẹ́ fọkàn balẹ̀. Madam. Ẹ mọ̀ kò tó ṣe, wọ́n máa wà ókè. Ẹ fi wọ́n lẹ̀ ṣáà jẹ́ kán relax.
All right, doctor, ẹ ṣé, mo dúpẹ́.
Nurse.
Thank you so much. Jọmílójú. Ah, ó ti dẹ́rù bà mí. Báwo ni?
Kí ló ṣẹlẹ̀? Báwo mo ṣe débi?
Mama ṣàlàyé everything fún ẹ later. Right now, o tẹ̀ ní láti kọ́kọ́ relax ni, ṣùgbọ́n.
Mọ́mí mi kọ́, mo fẹ́ rí wọn.
Mọ́mí, máa explain fún ẹ later wo mẹ́wàá ti ṣẹlẹ̀ o. A lot has happened. But má worry, tó bá ti wà okay, màá ṣàlàyé everything fún ẹ. Ṣùgbọ́n o ní láti relax nísìnyí.
Oh yeah, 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 yeah. Oh yeah, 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 yeah. Mamo, mamo. Mamo, mamo, mamo kí ẹ̀yin fẹ́ dúró. Ẹ̀rù bá yín lẹ ṣe ń bẹ́. Ẹ fẹ́ gbéná kojú ẹkùn. Ẹ ń fojú di kìnìún. Kìnìún.
Olóòlà jùlọ nígbó, bó bá pariwo tìgbó tìjù adákẹ́jẹ́. Ẹ má ẹ má ẹ má ẹ má ẹ má lọ bẹ́ sí màmú. Má lọ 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 bẹ́ má lọ forí káṣá, má lọ forí káṣá, má lọ forí. Ọ̀rọ̀ òórùn inú ẹlẹ́dẹ̀ ló ń gbé. Ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ lójú màmá ò ẹ̀ wí. Torí pé ẹ̀rù jẹjẹ ní ìgboro, ìgboro, ìgboro ní màmá o. Kìnìún olóla jù lọ nígbó. Bó bá ń kí tìgbó ti jù á dákẹ́. Báwo bá ń kí sẹ̀ tìgbó ti jù á dákẹ́. Bẹ́ẹ̀ ò rẹ́rìn iṣẹ́ ògbóhùn erin. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ṣẹ́ ò jí ọlọ́pẹ́. Ìgboro ń kí màmá sínú wa sí sínú wa. Ta ni ó gbéná wojú ẹkùn láì ṣàwò?